It's Oluwadarasimi here, and I'm here to tell you guys all about the days of the week in Yoruba language. Ọjọ́ Àìkú, Sunday. Ọjọ́ Ajé, Monday. Ọjọ́ Ìṣẹ́gun, Tuesday. Ọjọ́rú, Wednesday. Ọjọ́bọ̀, Thursday. Ẹtì, Friday. Àbámẹ́ta, Saturday. Now, if you guys want to make sure you don't forget, you can use this little song. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Nísìn fún àwọn ọ̀rẹ́ mi Yorùbá, mò ń kọ́ àwọn ẹni tí kò mọ Yorùbá nípa ọjọ́ nínú ọ̀sẹ̀ wa: Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Tẹ́ bá fẹ́ kọ́ sí, ẹ lọ wo Yorùbá Class with Adéṣẹwà. If you guys want to learn more, go check out Yorùbá Class with Adéṣẹwà. Goodbye.